Hi, good morning, good afternoon, and good evening to you. That depends on where you are watching from right now. God bless you. You are welcome once again to this platform. And you know what we do here already, that we usually give you update of things that is going on, especially those that are already available on the internet space. That is what we do on this platform. So thank you for joining us once again. Ah, yes, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì lẹ́ẹ̀kan sí. God bless you for joining us. Yes, ọ̀rọ̀ Mohbad, the issue of Mohbad is turning to another thing. Yes, now, because a lot of issues are going on right now. Yes, all of us, we know Karimot. Karimot is Wunmi's Mohbad sister, and you know what Karimot did when that issue of Mohbad was hot, that Karimot was the one that used to drag Baba Mohbad on the internet space. Karimot supplied a lot of information as regard that issue then. And a lot of people have marked Karimot to be a person behind Wunmi and all what Wunmi were doing during that time, until there was a kind of clash between her and Wunmi. And since then, we have not heard much until recently that Karimot is now coming out to show his support, to show her support rather, for Baba Mohbad. And yes, a lot of people are not happy with her. A lot of people believe that Karimot is a kind of person that people should not take seriously. But as the thing goes on, a lot is happening right now in those team. You know, the team I'm talking about those team, Baba Mohbad team, Wunmi's team, and the rest like that. So in this particular video, you are going to see Teni Omo Ologo, who came out well for Karimot, and she said a lot about Karimot, and which I want you to hear. And then we see the response of Karimot too. Now Karimot is now supporting Baba Mohbad with full fledged of her heart, and she's saying everything. Anybody that talked about Baba Mohbad should be waiting for her trouble. And in that particular chat on her platform, she did a lot of things, and a lot of people were even blocked because they were talking against Baba. So these are the things we are going to see in this particular video. So guys, I want us to sit well and see all this video from Teni Omo Ologo, then from Karimot herself. So guys, let's go there.
Ní social media bẹ̀rẹ̀ sí ní circulate. Gbà tó sọ̀rọ̀ yẹn báyìí, newspaper gbé pé ẹ̀gbọ́n ìyàwó Mohbad ló máa sue Very Dark Man. Wọ́n wá gbé fọ́tò yín síra ibi tó ti bẹ̀rẹ̀ sí ní circulate wọn ló fi di pé target ti wà lórí lòun náà fi wá rí pé yes, gbà tó sọ̀rọ̀ yẹn báyìí, báwọn fẹ́ àwọn Gistlover ṣe lọ gbé pọ́nrán bọ̀bọ́ ìjáde nìyẹn. Gistlover lọ gbé oko, sorry, pọ́nrán Very Dark Man tó ṣe post ẹ̀. Karimot, you are the cause of the DNA. You are the cause of many things on social media. So now, and you people think Karimot will come to you, to come to your platform to tell you the truth. Definitely you are joking. Karimot can never say the truth. Má bá yín larẹ́ tiẹ̀ o, kò lè sọ òtítọ́ kankan fún yín. But n tó fẹ́ kẹ́ mọ̀ ni pé tó bá yẹ pé wá ti rí pé òun fẹ́ fìyà jẹ àbúrò òun, á kàn máa fún yín ní clue. Èèyàn lè sọ pé àbí kò fẹ́ dáa fún Wunmi ni, àbáyé Wunmi ò fẹ́ dáa ni. Ìbéèrè, ẹ lọ sí rèé, tẹ bá ti dé Ìrèé, ẹ lọ sí àdúgbò báyìí ní Ìrèé, ẹ lọ sí kinní kan báyìí, ilé ìyá mi nìyẹn. Tẹ bá mọ̀ pé ẹlẹ́dìí evidence, ṣùgbọ́n pé ẹ wàá gbọ́ lẹ́nu tèmi, wọ́n lálájọ bí kan ò kí ṣe, torí tí n bá rán lẹ́wọ̀n wọn á lé mi ni mo ò lẹ́bí mọ́, kò sẹ́ni mi sì ní di over ní mi ní di over. So màá pẹ́ sọ ni màá fún wọn lẹ́fídẹ́ǹsì pé ẹ lọ lé wa, ẹ lọ bèrè ńbẹ. Tẹ́ ẹ bá mọ ibi tẹ́ ẹ ti question, èyí lé wa rè, ẹ lọ bẹ̀. Ṣùgbọ́n pé mi ní ìwà bọ́ta wa sọ fún yín, mo lè mọ báyìí, kẹ́mi náà máa bá yín bú o, ṣùgbọ́n àṣírí kan ò ní jábọ́ lẹ́nu mi o, torí pé alájọbí la pè é o. Wọ́n máa sọ pé alájọbí tó bá jẹ́ ọ̀rọ̀ pé mi èèyàn bọ́, bí irú ọ̀rọ̀ Mohbad yẹn, tó bá jẹ́ àbúrò mi ni, èmi ò wulẹ̀ ní dá sí láti lẹ̀ ní rárá. Mi ì ní dá sí tí mo mọ̀ ó tọ́, mo fọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, mi ì ní dá sí. Màá push ẹ̀ tó máa fi jáde fúnra rẹ̀ ló fi lọ sọ̀rọ̀. Bó ṣe kí n lo fake profile tí ó fi tí màá fi dáàbò lábẹ́lẹ̀ táyì táwọn ẹbí go ò ní mọ̀ pé mi ni mo wà ń di ẹ̀, torí tó bá ti pààyàn, wàá sẹ́wọ̀n èèyàn tó pa, wàá sẹ́wọ̀n èèyàn tó pa. That is me. Ṣùgbọ́n pé kí n defend irọ́ tí n bá wọ́n mọ̀ pé kò sí nǹkan tí mo lè ṣe lé lórí, wípé bóyá negligence ni àbúrò mi ṣe, bóyá ọkọ rẹ̀ gan ló ti kọ́kọ́ máa ń nà án tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá ibi tán ti jọ ń lura wọn ló defend ara rẹ̀, ló ti push ẹ̀ by mistake. Ah, Mi ì ní sọ̀rọ̀, mi ì ní dá sí o, mi ì dẹ̀ ní sẹ́ni tí màá kàn block everybody wọn ni. Màá kódà social media mo lè fi lẹ̀lẹ̀ for the main time kí n má sọ̀rọ̀ mọ́, torí kò sí bí n bá ṣe bọ́ta tí ì ní ta sí, torí èmi tí ì dẹ̀ lè parọ́, màá yà máa wòran, máa yà máa wòran ni. Ṣùgbọ́n Karimot kàkà tó yẹ kó gbẹnu ṣúgbó, kó sẹnu ẹ̀ ní gbọ́lágún, kó máa ta pọ̀nmọ́ ẹ̀, ó bọ́ sórí social media, ó ń parọ́. Ká nígbà yẹn ni wọ́n ti lẹ bàbá Mohbad ní òkò pa. Ṣé Karimot jáde lẹ́nìí, ó lò fẹ́ wá sórí platform wọn, ó lò fẹ́ wá correct rẹ̀? Torí ní tó sọ́ngbà náà, wọ́n fẹ́ attack, wọ́n fẹ́ pa bàbá Mohbad. Ó dẹ̀ sinmi, Karimot, ó sinmi ní ẹ̀yìn bàbá Mohbad ọ̀tí tí àwọn team àbúrò rẹ̀ tán tó attack wọ́n náà pé ẹjọ́ ẹ̀ pọ̀ nígbà tó sọ. Ó dẹ̀ ní reason tó fi attack ẹ̀, kì í ṣe pé ó nílé attack ẹ̀. Ìdí ni pé nígbà tó sọ̀rọ̀, ó ní Wunmi, Mohbad fún Wunmi ní infection, ó ní Mohbad fún Wunmi ní infection. Ń ní àwọn tiẹ̀ fi bọ́ta nígbà ọdún fún wọn, àwọn tán náà gbà, gbogbo newspaper gbé bọ̀, torí pé àwa a change narrative yẹn mú ẹ lọ́wọ́, change tá a change mọ́ ẹ lọ́wọ́ ń làwọn tiẹ̀ náà.
Question. Ṣé Kemsy, ṣé you wan make I give you èpè ni? You will say, did ìyá Wunmi Ashana Lekki transformer? Don't say my mom. Hmm? Don't say my mom. If you no wan make I change am for you. Did ìyá Wunmi Ashana Lekki transformer? Orí lámbà yẹn, ìyá Wunmi Ashana Lekki transformer. That's the name that you are going to use, or ìyá Wunmi. If TikTok will not allow you to write it full. So don't say my mom. Tó bá fẹ́ kí n fún ẹ lépè. Tó bá fẹ́ kí n sọ pé kí lùkúlùkù kó bá mi yọjú ẹ jẹ. Ẹ́ tó bá fẹ́ kí n sọ fún ẹ pé kí lùkúlùkù bá mi yọjú ẹ jẹ, má pè ìyá Wunmi ní ìyá mi o. Má pè ní ìyá mi o. Ìwọ tó sọ pé ọmọ òfò Wuka Banks, jẹ́ kí n tún bẹ club pin ẹ̀. Jẹ́ n bẹ pin ẹ̀, bóyá èmi lọmọ òfò. Bóyá ẹ̀yin lẹ bí òfò. Ẹnu ẹ̀ lẹ́wà yẹn. When you think you are talk, you are when you trust someone tó ti gbé gbogbo ayé ẹ̀ yẹn sí, tó yẹ pé ah, wàá tún máa sọ pé tó bá fẹ́ gbọ́ confam, ẹnu ẹni ló ti máa gbọ́, kó jẹ́ nìyẹn gangan lámbà ló mú fún ẹ. Tó dẹ̀ tún wá rí ẹ tó ń hùwà yẹn tí ò lè sọ pé ah, lágbájá, lámbà ni mo mú fún ẹ o, tó fi ẹ́ lẹ̀ kó máa ṣe kíní yẹn, kò ní dáa fún yín, kò ní dáa fún gbogbo yín. When I was cursing DHL ló fún Jòsí ní petition, kò ní dáa fún ẹ, ó yá wá máa lọ. Mo ní mi ìfẹ́ kẹ́ bú Jòsí bíbá, ó yá, blocking blocking ló máa bọ́ sí. Mo ti block wèrè dà. Yeah, you not be able to see me. Mo ti block DHL ló fún Jòsí petition. Right now, I can't even stand you cursing that man. Ibi tá a wá sí ni, I can't stand you cursing him right now. And I'm not doing this to make friends or anything. I don't want anybody's friends. It's about doing the right thing. It is about doing the right thing. You curse him on my page, wàá gbà. Ìwọ DHL yẹn, bí mo ṣe ju ẹ sígbó yẹn, ogun ó dogun pa nìbàdàn ló máa land sí. Ó dogun pa ló máa land sí lẹ́yìn ilé àwọn ìyá Saheed. Ibẹ̀ ló máa land sí lágbára Ọlọ́run. Ìyẹn olórí burúkú yìí. Ok, ó dà pé ìwọ Kemsy yìí, ó yá, ìwọ náà wá máa lọ, torí fake account yẹn, mi mọ ibi tó belong sí, wá jẹ blocking. Ó yá, máa lọ. Wàá sọ̀rọ̀ lọ́dọ̀ bàbá, wàá tún sọ̀rọ̀ lọ́dọ̀ wọn ìyá wọn. Where do you belong? Máa lọ. For bàbá sake, wàá máa lọ. Yeah, they come for baba, I come for them o. Because before, when they come for Ashana, I go for them with Ashana. You come for baba on my page, I come for you back to back. Back to back. Odò Ògùn pa lẹ́yìn ilé ìyá Saheed. Tí bá ṣe tán, bóyá tí ìyá Saheed bá ṣe ṣó, máa béèrè lọ́wọ́ ìyá Saheed pé ṣó gba ẹ̀yìn ẹ̀ǹkùlé wọn kọjá àbí wájú ilé wọn lodò gbé gbà kọjá.
Up.
Baby is up. I can give baby bottle.
Okay.
Ẹ̀yin olóṣì. Òun náà ló jẹ́ kẹ́ bára yín bí tẹwà yẹn. Ó jẹ́ kí ìlú yẹn rí bó ṣe rí yẹn. So that is that. So which name? Calling her that name is bad. What are you driving at? Which name? Calling her, calling whose name? Ṣé calling ìyàwó wọn that name? You need to clear things. If you don't clear it, wàá ti bá ẹnu odò kó tó mọ̀ ọ́. Kitchen items. Ibo ló belong sí? Which of your anger? Which of your anger? When I was telling them I don't want to talk about it, I don't want to talk about it. I was trying to interrupt them. I was trying to use everything to interrupt them so that it will not be a topic online. They kept on pressuring it. They kept on talking about it. So which other way do you think? And I don't want to have any of their numbers. I don't want to have any of their contacts. How else do I tell them to stop? M exchange àti wọ́ àti ìyá wọn òfò lẹ máa jọ ṣe papọ̀. O ò ní jèrè lẹ́yìn ọkọ̀. Irú abiyamọ tí ìyá wọn jẹ́, Ọlọ́run á ṣe ẹ́ nírú abiyamọ yẹn. Máa lọ sínú odò Ògùnpa. Ẹ̀yin olórí burúkú dèdè. Calling your mom that name, you sef born. Ọlọ́run ò ní jẹ́ kémi jẹ́rú abiyamọ bẹ́ẹ̀ sáwọn ọmọ mi. Ọ̀rẹ́ mi tèmi jókòó táwọn ọmọ mi. Ruka Bank ṣóṣì wa ń bí ni. Jẹ́ kí n pin mi ní ilé wọ̀ mi ní ilé ẹ̀. Ah, TikTok jẹ́ kí n ráyè pin ẹ̀ náà. Ó dà kan ti pin èèyàn kan ti pin ẹ̀. My kids will do past that. Ẹ̀hẹ́n, á jẹ́ pé orí ìyàwó wọn ló ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìyàwó wọn ló fọmọ́lẹ̀ tí ò tọ́mọ tó lọ. Á jẹ́ pé orí ìyàwó wọn ló ti bẹ̀rẹ̀ nìyẹn. Just Mary, why you tell me to unpin it? Why do I have to unpin it? I'm not unpinning it. Leave it alone. Bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi nìyẹn. Any comment tó bá ti fi bú mi, mo máa pin ẹ̀. Why will you tell me to unpin it? Where did you stand? I want to know where you stand. Why will you tell me to unpin it? Where do you stand? I want to know. Don't tell me to unpin it. I want to know where you stand. Ṣé ẹ fẹ́ ẹ ní kí n unpin ní comment ìyá Wunmi? Why tẹ ṣe ní kí n unpin ní comment ìyá Wunmi? Why? Why do I have to unpin it? Ah! Oúnjẹ tó ṣe láàárọ̀ kò ń ṣe nǹkan tí kò ń ṣe bọ́tà ni, kò ń ṣe oúnjẹ ọ̀bọ. Kò dàbí ẹ̀fọ́ àti ẹ̀bà. They said I gave Latif 100K to pick him to bring me up. Let them say, let them say, let them say, oh, let them say. So because I get what you're saying, because they mention my kids, does that mean my kids is going to do the same thing? I've said it that any comment that come for me, please, whatever I stand for, please don't, I don't want anybody to do any sympathy for me. Ẹ má káàánú mi, ẹ fi mí sílẹ̀, ẹ má gbèjà mi. I've told you, just Mary, leave me alone. Leave me alone. Torí àwọn ọmọ tó ń gbé ṣépè yẹn, I have to do the right thing. Leave me alone at this point. Ẹ mọ̀ ká ti jọ sọ, má yẹ kí n bá yín jà. Leave me alone. Leave me alone. I will ask you where you stand. I will ask you. The other day you said kí n wo bó ṣe rí lára mi. I will ask you where you stand. I said you should leave me alone. I have told you, leave me alone. Leave me alone. I've told you. Ah, ah. Mo ti sọ fún yín kẹ́ fi mí sílẹ̀. You're telling me to unpin. Unpin what?
Gbé bàbá ṣépè tí mò ń sọ oríṣiríṣi. If I say that about Ìyá wọn, haven't I said more than that?
8K àbí 5K?
Haven't I said more than that to Baba Mohbad?
Ṣé wọ́n jẹ 8K ni wọ́n jẹ 1 àbí 5?
If I say that about Ìyá wọn, haven't I said more than that to Baba Mohbad? So nobody should tell me that. So if Papariano is here or if someone from Papariano is here, I did not give Olori Ebi money for him to bring me up. Oh. And that is not the first time. This is not the first time tí mo máa lọ sọ́dọ̀ Olórí Ẹbí. And he didn't take any money from me. Na me give come up. Na me even tell am say make he bring me up. Say I wan come up. Na me tell am say make he bring me up. I wan come up. And that donation is necessary. So who said it? It's not Papariano that talk up. Someone said, I said Papariano, òun máa ń ro ọ̀rọ̀ lọ́tún, ó máa ń ro ọ̀rọ̀ lọ́sì, ó máa ń wà. Don't ask me.
Kiri ṣó máa ó máa kú bó ṣe kú yẹn ni? Pẹ̀lú gbogbo nǹkan tí Nigeria government ti ṣe, tí n bá lọ sí CNN headquarter ní New York, kí ìṣẹ̀dá Mohbad dà fún mi. I went to CNN headquarter on behalf of this case. Wọ́n tó di pé mo yọ ọwọ́ mi, mo yọ ẹsẹ̀ mi nígbà tí mo rí gbogbo nǹkan tí Nigeria government ti ṣe. Ṣe rò pé kò léèyàn ni? Bí mo ṣe wà yìí, ẹ lè rò pé mi ì jẹ́ nǹkan kan. Medicine after death, olórí burúkú nìwọ tó sọ yẹn pé mi ò mọ̀ pé ó ń jìyà, ó ń jẹ ìyà tó jẹ yẹn.
Ìyẹn ló send ògùn.
Tó bá yẹ pé mo mọ̀ pé wọ́n nà ṣeré ni, tó bá yẹ pé mo mọ̀ ni, ó máa fi Nàìjíríà lẹ̀, á wá bẹ̀rẹ̀ fan base ẹ̀ l'abroad. Àwọn tí Nàìjà gan ló máa bẹ̀ kán tó wá collabo pẹ̀lú ẹ̀. Kí ni mi everywhere? Ẹ rò pé ó dùn mọ́ mi inú ni, àbí mi ìfẹ́ life ṣe ọmọ afábúrò tèmi ni? Ṣé mi ìfẹ́ life tí ṣe ọmọ live fún mi tí máa fi bò ó?
Mummy yín gbówó ẹ̀ sá lọ. Mummy yín gbówó Mohbad sá lọ. Kò dára.
Ẹjọ́ wọn ni ìgbà tọ́jọ́ yára wọn lówó mi síbẹ̀. Ẹni tó bá yáwó lọ́wọ́ ẹ̀ kan gbowó lọ́wọ́ ẹ̀, mi síbẹ̀.
Ẹni kí mummy yín sọ, ẹni kí mummy yín sọ náà.
Gbogbo owó tó bá yá lọ́wọ́ ẹ̀ kan gbà lọ́wọ́ wọn. Tó bá ní evidence, kan gba gbogbo owó wọn lọ́wọ́ wọn.
Going on somewhere.
Àbí wọ́n sọ pé Karimot yáwó, wọ́n sọ pé Karimot jẹ ₦1 ní owó Mohbad. Èmi ò ń jẹ̀jẹ̀kújẹ. Nǹkan tó gbogbo nǹkan Mohbad tó bá yá, kán san, kán tó kán san. Tó bá ní evidence, kan gbowó wọn lọ́wọ́ wọn. Ló dé mi bá gbọ́ pé yà ń jẹ wàhálà, ìyá yẹn ò ní jẹ́ dé.
And Asuko, please, can you please ask your question?
I need to go. Ẹnu pọ̀, ó lẹ́nu pọ̀, àbí ẹnu pọ̀? Ibi tẹ́ ẹ rí lẹ́dẹ́,
Because she was talking, I was waiting for her to finish.
Kí ló fà á?
ibi tẹ́ ẹ rí mọ́ lẹ́dẹ́.
Karimo, Karimo,
Can I talk? Hello?
Ló fà á tẹ́ fi gbé kí ló fà á tẹ́ fi gbé Wunmi lọ sí embassy?
Karimo.
Tẹ́ fẹ́ fi gbé jápa lọ US?
Kí ló dé tí mi ò lè gbé lọ?
Kí ló dé?
Tó mọ paper work tí mò ń ṣe tẹ́lẹ̀ kọ́rọ̀ kú tó dé ni?
Okay, Obaro, Obaro, ask your question.
Ẹ mọ paper work tí mo nílẹ̀ kọ́rọ̀ kú tó dé ni? Ṣé mi ò ní right àti mú family mi wá sí Amẹ́ríkà ni?
Ìgbà ọlọ́kọ ẹ̀ sì kú.
I have every right.
Ìgbà sáyìn tí ń dúró de pé kọ́kọ́ ẹ̀ kú ni.
Ẹ́
Àbẹ̀ tí ń dúró de kí Mohbad kú ni.
pẹ̀lẹ́ pẹ̀lẹ́, olóhùn yọ ẹnu dùn rò fọ̀. Ẹbí ìwọ ni ọba àrọ̀ máa ń rí ẹ all the time now, but mi ní bú ẹ.
Bọ́ bàbá Mohbad ní òun ò mọ̀ yín. Ẹ̀yin jẹ́ sọ pé bàbá Mohbad pé kó má sí.
Ọba àrọ̀, èmi náà ò mọ bàbá Mohbad. Ibo ló wà ńgbà tí mò ń sọ mí rí bàbá yìí rí sẹ̀?
Ẹni bàbá Mohbad pé ẹ bẹ̀ pé kó má sí Mohbad, ẹni ẹ bẹ̀ gan.
Ó dàpọ̀ ọba rọ́ṣẹ̀ dé ni. Ẹ bá mi ṣàlàyé fóṣẹ̀ dé ni. Ṣé mi sọ pé mo ní kó gbé fóònù fún?
No ṣẹ̀dẹ̀ mo ti wà. Mo ti record 1 hour 5 minutes gan báyìí.
Ẹ lọ tún gbọ́, lọ tún gbọ́, ṣó ti gbọ́? Lọ tún gbọ́.
Sister Karimo,
Ẹ kàn fẹ́ ká máa jà ni. Èmi ò dẹ̀ ready láti jà.
Sister Karimo,
Tẹ bá fẹ́ bá mi jà, máa fún yín lésì nǹkan mi ì ready láti jà. Why are you like this? Ẹ ń ṣe láàrin ara yín lọ, ẹ máa máa búra yín, ẹ máa máa bára yín jà.
Why tẹ́ fẹ́ fi gbé Wunmi jápa?
Ẹnu yín gan òkò, ẹnu ẹ̀yin fúnra yín gan kò kò.
Why tẹ́ fi fẹ́ gbé Wunmi jápa?
Ẹ wá jọ sí tó yẹ kẹ́ dúró ṣinṣin, ẹ máa máa bára yín jà.
Ẹ tí ì sọ ẹ tí ì sọ ẹni tẹ́ bá sọ̀rọ̀ méjì ìgbà táyà tí Wunmi ń jà, ẹni tẹ́ bá sọ àwọn ọ̀rọ̀ kan, ṣé ń gbọ́?
Ṣé o ò sí nígbà tí mo dáhùn ẹ̀ tí York?
Ẹni ayé Wunmi máa bàjẹ́, ẹni tí ìyá Mohbad náà bá sọ̀rọ̀, ayé Wunmi máa bàjẹ́.
Ṣé ẹ ò sí nígbà tí York daddy béèrè lọ́wọ́ mi tí mo ṣàlàyé? Ọba arọ, you are just coming. I need to go. Ẹ jọ̀ọ́.
Ẹ má lọ, gbogbo yín jáwọ́ pọ̀ ní wọ́n náà tún máa ń send wọ́n náà tún máa ń send drug náà.
Sister Karimo, you
Dókítà ló prescribe oògùn fún pé
You need to
Lójú yín sìn,
sẹ́ẹ̀dì fún
And
lójú yín,
Mohbad
Asuko,
ẹ̀fẹ̀ lẹ́ ń ṣe.
ẹ́.
and Asuko, please.
You can't get anywhere. If you can't get anywhere, if you continue like this, lójú yín sìn, ẹ̀ ń ṣẹ̀fẹ̀, ẹ̀ ń fi Kàrímọ́ ṣe yẹ̀, ẹ̀ ń fi Kàrímọ́ ṣe yẹ̀yẹ́, ẹ̀ ń fi Kàrímọ́ ṣe yẹ̀yẹ́, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀.
A máa jẹ́ ẹ̀tì ẹ̀ torí Nàìjíríà máa da. Tí Nàìjíríà bá ti da, wọ́n máa pa Wùnmí ni.
That's the only reason.
Ẹ mọ̀ yẹn dájú, wọ́n máa pa Wùnmí ni láìpẹ́ láì jìnnà.
Let me tell you something.
Ẹ̀ ní lẹ́ni tó jẹ́ Wùnmí mọ́.
You know the only reason why I went to Yeye Kudi? Do you know why? Because ọ̀hún ara tí wọ́n balẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀ yín ṣe ń ṣe Ọlọ́run ọba. And ẹ láàrin, wait o, wait, wait, láàrin ara yín náà, anybody, wait, anybody inú yín bá ṣe mistake báyìí, tó bá ṣe mistake, ẹ máa drag ẹ, máa gbàgbé gbogbo nǹkan tẹ́ni yẹn ti ṣe ní,
Ẹ̀yin ó lè, ó lè family, ó lè family ní gbogbo yín. Ara mi ò yá, ẹjẹ́ ń bọ́lẹ̀. Ó lè family.
So, Karimo, Karimo káre o, sọ̀rọ̀sọ̀rọ̀, Karimo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́ o.
ẹ máa drag gbogbo wọn nìyẹn. Kò sẹ́sẹ̀ kan kò ní fẹ́. Kí ló ṣẹlẹ̀?
So, ara tiwa ni ò wá balẹ̀ àbí?
Ẹ kí ló ṣẹlẹ̀? Kọ̀ǹfì
Ara wa ni ò balẹ̀.
Kọ̀ǹfì ṣé bọ́ ṣe ń, Sister Kọ̀ǹfì, ṣé bọ́ ṣe ń bú mi yẹn náà dáa?
Karimo, èmi accommodate àwọn Justice for Mohbad ń bí ni.
Ṣé mọ Sister Kọ̀ǹfì, ṣé mọ gbogbo nǹkan tí mo ti sọ bíbá sẹ́yìn lẹ pè mí? Ṣé bọ́ ṣe ń bú mi yẹn dáa? Ẹ fẹ́ mọ̀ wọ́n, ẹ wá ẹ yọ pankẹ́rẹ́tì á mú létí yìí gan. Gbogbo èbú tẹ̀bú tí bá ti bọ́lẹ̀ lọ comment section mi kẹ́ wá bú mi.
And Asuko, and Asuko, please, what do you have to say?
Hello, mommy.
I'm going o.
Okay, I have a question for Karimot. My question is, can you pause that?
No more question, I'm going. No more question. Oh, Anne,
Oh,
Ẹ̀wọ̀n ara mi ò yá, ẹni
okay, let me take one.
okay.
Let me just
máa bọ́lẹ̀. Ọmọ olè ní nínú family, ọmọ olè, olè ní
Okay, my question is,
Okay, let me go.
gbogbo yín, olè,
Let me go for what you just said. Let me go, please.
no, don't go now, please.
olè ní ìjọ, olè ní ìjọ.
Please, Karimot, please. Oba, don't curse her yet now.
Ẹ̀yin olè olórí burúkú, ẹ̀yin ìrankíran yìí, ẹ̀yin ìran òfò, ẹ̀yin
Don't do that now. She's trying to talk.
Mo ti jọ yálà ìyá
ìran
Hello.
ẹ̀, yálà ìyá ẹ̀,
ìran ẹni jèrè ayé.
I don't know if my voice is
agbe ni àwọn ọ̀run ẹ̀ máa ń ṣe.
From father together, ẹ̀dẹ̀ pa ọmọ ọlọ́mọ dànù.
Arọ ni ẹ́, arọ ni ẹ́, àwọn ọ̀run ẹ̀ agbe náà máa ń
Olórí burúkú ní ìnà.
hello.
ṣe.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ sọ
Agbe làwọn
Can I
wà
ọ̀run ẹ̀ máa ń ṣe.
ask a question?
lọ́wọ́ máa bà.
Àwọn ọ̀run ẹ̀ wà ń sábó yàbá
I don't know.
White
tó ń tọrọ owó.
Hello.
animal, o ò ní
Ebi nà.
Mhm.
jẹ ẹ gbogbo yín àti ìyá ẹ, olè, olè tó
Àwọn ọ̀run ẹ̀ wà ń sábó
It's
gbówó sá lọ, olórí
yàbá
okay now.
burúkú
tó ń tọrọ
Oba
olè.
owó.
Joe.
Mo ti gbọ́jà rẹ jẹ́ bọ́lẹ̀, ara mi ò yá.
Ebi nà ní ebi ló bá dénú bẹ̀.
Joe.
Mo kàn fẹ́ wá fún jẹ ni. I'm not feeling fine.
Fún ta ní jẹ́?
Mo kàn fẹ́ wá fún jẹ ni. O ò ní sóríire.
Ọ̀gbẹ́ni, kó kẹ́tẹ́kẹ́tẹ́ kó bọ́lẹ̀, kó kẹ́tẹ́kẹ́tẹ́ kó bá mi kí wọ́n yàbá.
Ẹ̀yin ìran wèrè, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin apanilẹ́kúnjayé, ẹ̀yin apanilẹ́kúnjayé family.
Tó bá ti dé sábó yàbá, kó tó dé Kòròdú, bá mi kí wọn.
Ọdún kan ti fẹ́ pé ló ṣe ń sá kiri, o ò ní jèrè. Gbogbo yín náà la máa padà nù ló máa pa ẹjẹ́ bọ́lẹ̀.
Èmi sá kiri wo, tó bá tún dọ̀la, tó bá tún wù mí kí tún lọ platform mi, màá tún lọ. Èmi káàkiri, èmi ṣe, èmi kàn káàkiri tèmi ni. Ẹ ti rí òpó ẹ ọ̀la ní court.
He has gone.
Ṣé mi tẹ́ ẹ mọ̀ pé kóòtù wà lọ́la ni?
Karimo is gone.
Why are you judging people like this? Ṣé mi tẹ́ ẹ mọ̀ pé ẹni kóòtù lọ́la ni? Èmi kò wá síbí ń tèmi ni. Just the way I went to Papariano platform. Papariano is coming to my platform. Ó máa gift mi, èmi náà lọ síbẹ̀, máa gift ẹ. Why tó jẹ́ pé ẹ̀yin yìí gbogbogbogbogbò, kí ló dé?
It's okay. It's okay. It's okay.
I fear who no fear una.
Just ignore it. No, just ignore it. It's okay. It's okay. You have everybody has their own opinions of views. My own question I wanted to ask you, yeah, is that is my own is that you see when you came out on Daddy Freeze Life, yeah, and then you said that you said if I can, I'm not going to be very precise. I'm just going to repeat what I think you said. If I'm wrong, please correct me. You said that this issue.
You can't tell me to stop going around. It's a social space.
No, just ignore the comment section now.
You don't own the social space. I will go anywhere I like. You don't own the social space.
Can you just ignore the comment?
I'm listening. I'm listening.
Okay. Okay. So you said something that, it was then you were on the phone with them.
I'm listening. Who is your friend?
Did Wunmi really tell you precisely what happened to him, what that led to his death?
Uh-huh. This is a repetitive question. I have just told Westo.
I'm sorry, I just joined though.
I have just told Westo. I was told they called the nurse, and during the treatment, he passed away.
Mm-hmm. Right. Okay. Okay. Right.
So that's what I know.
So if okay.
And if I was saying otherwise, if I was told something else and I was saying otherwise, let Mohbad judge me.
Okay. So if mm-hmm. Mm-hmm. Okay, that's fine. Now, so thank you for clearing that because I just came up. Now, my second question is when you see on Daddy Freeze life, the impression that was created was like, Baba Mohbad at that time, all he was interested.
Okay.
The impression you created, if I'm wrong, correct me, was that he was focused on the property. Everything he wanted was the property. They were fighting Wunmi.
The wait, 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 wait.
Where,
The impression you guys believed, because we were dragged first.
all right, go on. Bye.
Àwa lọ́kọ́. Okay, I asked a question, kò sẹ́ni tó lè dáhùn. Ta ló kọ́kọ́ jáde tó sọ̀rọ̀ family in social media?
Ta ló kọ́kọ́ jáde? Is it not from Ìyá Lọ́ládé?
Sister Karimot, that part is where I want to ask you a question. You have said that repeatedly.
Okay, what is the question?
I want to know why you said you Baba abused you, curse you, and you cursed Baba, you apologize, and you said Baba started it. Can you just quote Baba's comment that made you to curse him before you apologize? Because you have said that repeatedly.
Yeah.
I can't recollect.
Okay, so Westo, ẹ kàn wọ́n fẹ́ mo mọ nǹkan tó fẹ́ ṣe.
Yes?
I know you are smart in that question. Èmi náà dẹ̀ wà ń bẹ̀ fún. Okay, look at it now. The burial ground. Ṣé nǹkan tí Ìyálọ́ládé sọ burial ground ẹ̀ bẹ́ẹ̀ ṣe ní fídíò tèmi náà lọ́wọ́ ni fídíò Ìyálọ́ládé náà wà ní tàǹbẹ̀ o, àbí bẹ́ẹ̀ kọ́?
Voila.
Everything that Ìyálọ́ládé said, who is Ìyálọ́ládé to Baba? His girlfriend, àbí? Okay, that moment, wait, wait, ẹ jọ, ẹ jọ, ẹ béèrè question, ẹ jẹ́ kí n land o.
So Karimo, so Karimo,
Ẹ béèrè question, ẹ jẹ́ kí n land.
òun náà lórí question yẹn náà ni mo lórí question tó fẹ́ dáhùn yẹn náà.
Ẹ jẹ́ kí n land, mi tiẹ̀ mọ̀ pé ti wọlé, ẹ jẹ́ kí n land.
Bóyá land.
Ní moment yẹn, bàbá sì ló lórí ẹbí. Ṣé get? Obìnrin yìí, irọ́, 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 àìtí ìfẹ́ gbé sí media. Jẹ́ kó kú sí wọlé náà. Because wọ́n ti fẹ́ sí jọ yẹn. Mi ṣe tèmi bẹ́ẹ̀, má ti bà mí gbé síbẹ̀. Wọ́n dẹ̀ ti wá, bàbá ò sọ fún Ìyá Lọ́ládé kí Ìyá Lọ́ládé stop interview yẹn. Wọ́n dẹ̀ ti wá gbé sí media nìyẹn. Wọ́n tún délé, wọ́n tún continue. Oh, did Ìyá Lọ́ládé tell you Baba center? So who center? So family tèmi lẹni tó kọ́kọ́ gbọ́rọ̀ síta. Even nǹkan tó mú mi jáde lọ́dọ̀ Bridget, interview Ìyá Lọ́ládé lèmi rí tí mò ń béèrè pé who is this woman tó ń sọ̀rọ̀ yìí? Mò ń sọ, mò ń tún sọ, ká ní mi ò tí ì meet ìyá Mohbad rí ni, mo máa rò pé ìyá Mohbad ni Ìyá Lọ́ládé ni. Kọ́ tó wá sọ fún mi pé no, pé girlfriend bàbá ni. Àfi tá a bá fẹ́ ṣe àbòsí ń bì báyìí. Girlfriend bàbá jáde, bàbá ò stop ẹ̀ pé no, let's not talk, jẹ́ ká délé náà. Wọ́n tún wá délé náà, wọ́n tún lọ interview wọn. Ṣé get? Ó lè má jẹ́ girlfriend bàbá, ẹ̀yin lẹ mọ̀ yẹn in comment section. But this person is from baba side. Ṣé get? Wọ́n tún wá délé, ẹ wo ibi tí mò ń gbé, ẹ wo kinní kan, ìyá ẹ̀, bàbá ẹ̀, kinní kan. Ah ah. Mummy, kí ló ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti bàbá? Ṣé bí bàbá Mohbad ni ó tún ṣe interview yìí? Ibẹ̀ ni mo ti, nǹkan tó dẹ̀ yẹ kí n jáde lọ́dọ̀ Bridget ni pé I'm one of her fan, I used to follow her. That is the reason why I came out and say, tẹ́mi bá tẹ̀ mọ̀ pé nǹkan tó máa di rẹpẹtẹ báyìí ni, mi ní dá sí. Because nígbà tó bẹ̀rẹ̀ tó.
Not you said, not that you have said, there has never been a place where Baba was specific in
Let me continue my question.
Oh, so in the house, Baba did not see anything in the house.
dragging you or mentioning your name.
Go and look at the interview.
About you.
The same way
Baba only expressed his feelings.
you are referencing to my interview under the freeze. Go and look at Baba interview.
Well, another thing I want you to know is this.
Go and look at it. Don't cover it. Go and look at Baba interview.
No, I'm not covering it. I'm not. It's there now. Internet.
Paint the picture for you. Hold on. Let me paint the picture for you.
One, no, one at a time, one at a time, one at a time.
Okay, it's one question in one.
Was I at the crime scene?
No, hold on. Hold on. That's what I'm saying.
Did I see the corpse?
I want.
You know what? You know what?
No, now you're being defensive.
You know what? If I see the corpse, if I see the
I'm asking you a question as somebody. Oh, according to your sister's post on Instagram, oh, they have killed him. It was the Naira Marley Sam Larry saga. So all of us that were naive to this case at first were thinking, you know what? Oh, these guys have sent boys to beat him either at the show or what. And okay, obviously they were thinking, okay, oh, finally Prime Boy was somebody who they sent to stab him with or bear, whatever, that thing, that's your poison, your bad poison knife. There was that story. And then finally, it was when we started probing before we got to understand that there was a nurse that came in. Now, your sister, hold on, your sister, when you're looking at this scenario now, not that time, now that you've taken a back seat and you're looking introspectively into everything.
Okay. Hold on, Anne. Hold on, Anne. Wunmi something. I'm not defending my family. I'm just being neutral here. I'm not the only family that would defend. Eh? It's my father's family.
Mm-hmm.
Mother's family kò kan ayé. Forget. Let's clear that. Because I came out.
Leave, I'm okay.
I went to war without bulletproof. I took several bullets. And I was left at the war scene. So let's not mix it together.
Yeah.
Let's not mix it together.
Well, I'm sure that's not being referred to me, yeah? I'm sure that's not from you asking somebody at the comment section, right?
Yeah, that's from the comment section.
Okay. Okay. Right. So as I was saying, so now you're looking at it introspectively, now that you've taken a back seat. Do you not suspect that there's a foul play in the sense that either your sister and every other person who was there,
I don't have a sister.
okay, sorry, Wunmi Adebanjo, Mohbad's wife.
Why don't you say Mohbad's wife? Say Mohbad's wife.
Okay, Mohbad's wife.
Yeah.
Okay, Mohbad's wife and every other person who was at that crime scene were covering something. Now, the scenarios I've painted for
She has answered that.
Wait, wait, wait,
you.
She said that already.
wait, wait. Sometimes, someone is saying something that I call that my sister now. Do you know what it takes to be a sister, be siblings? Even when you say you don't want to mention that person, you would have forgotten before you mention that person again as your sister.
Àní yé respond sí comment.
Ó dà pé ẹ mọ nǹkan tó kúwèé
Yé respond sí comment.
So Karimot, as I was saying, based on that scenario I've painted now, do you not suspect that Wunmi Adebanjo and every other person around there were not being truthful about this boy's death?
ń bọ̀.
I just want to get your thoughts on that.
And she has said it already.
What's that?
I just came now.
And she said it already.
Let me go, let me go, let me go.
Let her answer me now.
That's a repetitive question. Let me go.
Okay, did she answer? Did you answer it to say yes, you feel that there's a foul play?
Yeah, she said that. See, and let me just say something. She said if she has the opportunity to be in charge of the case, when I asked her that question, she said everyone at the crime scene are suspect.
Uh-huh.
They are hiding something.
Hey, thank you.
And she said, listen, and she said, wọ́n ti gbé mi ní handicap torí nǹkan tèmi gan rò tẹ́lẹ̀ kọ́ ni mo bá.
Good.
She said it. So she has cleared it to say that she was of the different opinion before she started realizing that some things are not the way she thought. So she said, and that's why she said Wunmi should not be called her sister.
Okay, that's fine. That's fine. Thank you for clarifying because me, I just joined. I just seen her online. I wanted to just ask that question for myself. So since you confirmed that she has cleared that up, for me, I'm good with that.
Yes, yes, she said it.
For me, I'm good. And so to me right now, based on that response, that she suspects foul play, I don't think there's any other question asking her about what happened then. That means the things she said at that time when she was talking to Daddy Freeze were just based off the information she had at that time, which could be 80% false. That's my thought. Okay? That's what I say.
Wow.
That question, that response tells me that whatever she said at Daddy Freeze time is 80% false.
God bless your Madam Super, God bless your wisdom, Jerry.
That's what I'll tell you. Based, and she got it off the reported speech of whoever was telling her those things at that time.
God bless your wisdom.
So we can talk.
She even said that, in addition, she even said that since the cause of death is not yet ascertained, there is not a crime to go for DNA, that they should go and do the DNA. That is not a crime if it is needed. She used the word if it is needed. Now that it is needed, I think it should be done. And now we have someone from our family that is also, oh, sorry, yeah, of course, our family that is also saying it is not a crime for DNA to be conducted. I think that's fine. That's fine.
Can you translate what she said in Yoruba when they asked her about that? Some of us don't understand Yoruba.
I think she said, oh, no, she said it in English. I think that it is not, if it is needed.
She said it in Yoruba. She said it in Yoruba.
Yes.
She didn't say it in English.
Pé kí wọ́n lọ ṣe tí ó bá ní tó bá wà needed ìgbà tí wọn ò mọ tó pa Mohbad, tí wọn ò mọ cause of death Mohbad.
No, she gave a proverb, not that. She gave one kind of proverb when they were asking something about the child stuff or so. She said it in one.
Ah, èmi ò wá mọ̀wé o. She said a lot of things and I think those who are recording will.
Nimoni, can I tell that proverb?
Naimoli.
Nimoni, are you there?
Please say it, I beg.
Can I tell you that proverb?
Okay.
Please tell me. I don't know. Because I was asking the comments.
Okay, the proverb, she said, Araba ni baba, ẹni abalaba ni baba. That was what she said.
Exactly, that is the way she answered me. That's true. That's the way she answered my question.
Let her answer. Let her translate for me, I beg.
See, Naimoli, sis, yeah, for me, yeah, you see that question that I asked her?
Please translate. Yes. Yeah.
That means that everything that they said that day, from when that time to, were all
Yeah.
They lied to her.
lies. Simple. So we don't even need to guard this girl anymore.
They lied to her now.
Everything mom said was bullshit.
And let me just say this for the sake of those
Simple.
She's aware.
people that are just joining.
She's aware. Well done, Lady Han. You're right. I agree.
And do you know one thing?
When I asked her about time frame, can I say, when I asked her a question about time frame, she gave us 9 a.m. I purposely asked that question because when you're able to know the time frame, you'll be able to add one and two.
Yeah, she said around 9 a.m.
What time did you call your sister? What time did she call you back to give you the time of death?
Mm-hmm.
That, oh, Mohbad is dead now. She didn't give that one. She couldn't respond, but she said she called her sister to greet her around 9 a.m. when she got back from work. And I did 5 hours calculation. 5 hours was given 2 p.m., right? Then she now said, no, As of September, it is 6 hours. We did the 6 hours. And I said that would be 3 p.m. I think she calculated again and I said, oh, yeah. I said around 9. I said, okay, that means it's even going to be, let's say, to 9 or past 9, meaning we are having around past 2 to around past 3, if you work with that time. And all what she said, she has exposed herself again, it's a lie. Because we all have seen where even these celebrities, even bloggers posted Mohbad stuff that he was gone as at 1:36 p.m. So you all can buy our stories, but not me.
Well, I have with three things. You cannot be lying with your voice and your body attitude will not expose it. You cannot be lying with your body attitude, like your gesture, gesticulation, and the rest, and your pulse will not expose it. From what has happened to Sister Karimot right from the onset, it's obvious that her pulse is due to the fact that she wanted to play the part of a family. Bí kéèyàn fẹ́ defend ẹbí, ah, ọmọ ìyá mi ni, jẹ́ kí n support ẹ̀. And in the process, she came to realize that this case is beyond let me just defend my ọmọ ìyá.
Ló ṣẹlẹ̀
This is not about blood anymore. Though blood will play a part, but she was disappointed.
Westo, Westo,
She failed. And that is the reason, yes,
Westo, sórí àbúrò ẹ̀ gangan manipulate ẹ̀ gan.
Exactly. That's exactly what I'm saying.
Àbúrò ẹ̀ gbé landicap gan.
She said it. Ipe ó ní Westo, ṣe bẹ́ẹ̀ gbọ́ngbà tó ní Westo, wọ́n ti gbé mi gan handicap. She come to realize that she, yes, that is it.
Yeah, àbúrò ẹ̀ gbé landicap kí ni ẹ̀ ó ń dùn gan.
And where I'm having issue with Karimot is this. Where I'm having issue with Karimot is this. Now that Karimot has come to realize that she's been carried with handicap or want to be handicap, she should have come to say, now, please mute now.
Ó wà sálẹ̀. Ẹ̀hìn. Báwo àwọn ọmọ ògùn sì tún wà sálẹ̀.
Mute owó ní kókó.
Tó ń ṣe.